Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ rí i pé ojúmọ́ kan bí àṣírí kan, àwọn ìfihàn kọ̀ọ̀kan ló ń jáde lójoojúmọ́. Now, láti ìgbà tó ti di pọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ láti ń gbọ́ oríṣiríṣi ọ̀pọ̀ ọ̀rọ̀ pọ̀. Ẹ wá máa tó jọ mí lójú, mi ò rí kéèyàn kú kí wàhálà wá pọ̀ tó báyìí, kó jẹ́ pé àwọn aráàlú gan ò dẹ̀ tí ì gbàgbé. Ẹ mọ̀ tó ẹ pé nǹkan míì ni, ẹ mọ̀ àwọn ará Nàìjíríà náà wọ́n á ti gbàgbé bọ̀, kàkà káwọn èèyàn gbàgbé, eegun àwọn kan lé sí ni o. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí tuntun tí Madam Jesse Bukky tún tú. Hey, nọ́ọ̀sì Ògèdèǹgbé, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ. Ẹ wá gbọ́ tuntun o tí Madam Jesse Bukky tú lórí nọ́ọ̀sì Ògèdèǹgbé. Ìyá nọ́ọ̀sì Ògèdèǹgbé ńkọ́? Aláwọn àṣírí tuntun míì tún ti ń fojú wọn. Ṣé ẹ mọ̀ wípé gbàrà tí Mohbad kú tí wọ́n Mẹ́ka àwọn ààrẹ press, ẹ̀yin ìyẹn súnmọ́ bí sẹ́ wá gbọ́ tuntun, àwọn ọ̀rẹ́ Mohbad kan ń kọ́. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ ẹ bá follow ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ wo trend yẹn bó ṣe ń lọ, ẹ máa mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, àṣírí nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan máa padà tú, because mo discover wípé kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè fọwọ́ bo irọ́, kó máa fọwọ́ bò, kó máa pash pash, kó máa fọwọ́ bò, tó lè bò for life. Kò possible, kò possible. Ṣùgbọ́n pẹ̀lú tá a kàn tí ẹ̀ tó ń gbọ́ tí Madam Jesse Bukky ń tú yìí, ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá dẹ̀ sì máa ṣẹlẹ̀. Ó lè yá bí mo ti máa ń sọ, ó lè pẹ́, èèyàn lè dìlé nǹkan, ṣùgbọ́n tákòókò Ọlọ́run bá dé, tó bá lòun dé pátápátá tó fẹ́ gbẹ̀san, ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn súnmọ́ bí ẹ wá gbóríṣiríṣi ọ̀rọ̀ tí Jesse Bukky ń tú, ìyá Mohbad ń kọ́. Ó lágbára, ó lágbára. Kọ́lọ́n kó ṣàánú abiyamọ ayé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ yìí, lágbára Ọlọ́run, ìkankan nínú yín ẹ̀ ní níbànújẹ́ lórí ọmọ, bẹ́ẹ̀ lẹ̀ ní níbànújẹ́ lórí ara yín. Ẹ jẹ́ kí n sáré gbé update síta. Madam Jesse Bukky ló ṣe léyìí, latest one ni. Ẹ gbogbo ibi tọ́rọ̀ dé dúró àtàwọn ìṣẹ̀lẹ̀ kan tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ nípa àwọn ọ̀rẹ́ àti gbogbo àwọn tó yí.
Wunmi was pinning what happened to Mohbad on Feyisara, Nurse Feyisara. Am I communicating? Wunmi pinned everything that happened in the house to Nurse Feyisara. The same thing náà ni àwọn ọlọ́pàá ṣe. Ìgbà tó máa bọ́ta, Feyisara tó jẹ́ nurse. Ṣé ń gbọ́ mi? Òun ni àwọn ọlọ́pàá sọ pé ó pa Wunmi. Ó pa Mohbad. Ṣé ń gbọ́ mi? Today ṣe pé wọ́n ti nọ́ọ̀sì yẹn mọ́lé, wọ́n lóun ló ṣe mistake. Ṣé ti rí, àfi tí ayé àwọn ọlọ́pàá ìbá fẹ́ bàjẹ́ sẹ́. They know what to do. Wọ́n mọ nǹkan tó pa Mohbad. Wọ́n mọ ìpọ́wọ́ Wùnmí ò mọ́ fún ẹ̀jẹ̀. But just because they have been compromised, just because we live in a country, a dungeon called Nigeria. We live in a shit hole called a country called Nigeria. Because if not, how will a 26-year-old boy died in the presence of his wife, his alleged wife? She was there 24 hours, she was there 48 hours, and she was there 72 hours. Mohbad died in her presence. She was there. She knew what happened. We are going to the ninth month after Mohbad demise. Up till today, the alleged wife, Wunmi Ogunbanjo, Ogunbanwo, she refused to tell the world what killed Mohbad. She refused to do the DNA. She refused, despite the fact that she came out with her full chest on her wall and told the world that she knows what killed her husband, but she's not going to talk in a civilized world, in a sane country. Is she not supposed to be arrested by now?
But no, because we live in a shit old country called Nigeria, they refuse to do anything because somebody that she had that child for is there. He mingles with people in the corridor of power. So she believes the father of the baby, Liam, believes the baby cannot be touched. Let me tell you all today, they are not protecting Wunmi. They are protecting that boy because they believe ọmọ yẹn ò gbọdọ̀ kú. Ṣé ń gbọ́ mi? Now, let's start. Ìgbà tí Mohbad kú, I'm just gonna recap, then I'll start playing videos for you. When Mohbad died, Wunmi was there 24 hours, 48 hours, 72 hours when Mohbad died. We don't know Mohbad. Many people like me, they don't know Mohbad. We saw an update on the internet. They said Mohbad died of ear infection. That is why I don't watch many bloggers on Instagram. They lie for a living. Instablog brought it out. Olori Buku Giswere brought it out. They never verified it up till today. Now they refuse to tell us who gave them that update. Who told them Mohbad died of ear infection? When they saw that Nigerians were not buying that narrative, they came up again. Wunmi now went to Giswere. She told Giswere that it was Naira Marley and Sam Larry. She had no evidence. Am I communicating? Giswere, knowing her for who she is, she's a destroyer. She's one of people that destroys Nigeria up till today. She's a joy killer. She has no joy. And I'm always telling you, people that has no joy will never put joy in somebody's life. Am I communicating? Now, instead of me to come out, make a video, God forbid, assuming I'm married to a celebrity now, or anyone. God, my husband now died. Please, what will be the first thing that will come into your mind, people that are watching me? The first thing that came into Wumi's mind, the person that was there when Mohbad died, she ran to blogger. She ran to Falana. Why going to Falana when Mohbad died? Mohbad is a celebrity, for crying out loud. Ta ni ò bá gbé video? Why can't you make a video and say, "Ẹ gbà mí o, my husband is dead"? Wunmi did not do all that. Instead, she called over 100 supporters to come to Mohbad's house without calling his father. Ìyẹn lásán, that alone is enough for Nigerians to think about what was Wunmi covering. Yet they were coming for that man. Bàbá tí ò sí ńbẹ̀ ìgbà tí Mohbad kú. Bàbá tó pè ní 7 o'clock lálẹ́. The fact pé Perez Hospital, they took Mohbad to Perez Hospital. The Perez Hospital confirmed Mohbad dead on arrival. And the man asked them, "Why don't you take," the man now advised them. Am I communicating? Take Mohbad to a government mortuary. Sorry, take Mohbad to a government hospital so that they can bury him in the, they can put him in the mortuary till when the investigation is finished. Am I communicating? But Wunmi, instead of listening to the advice of the doctor in Perez Hospital, Wunmi took Mohbad to the house. They went to embalm him. I'm now asking Darosha, the embalmer. Darosha had no certificate for embalming people. This same Darosha is still walking on the streets of Lagos up till today. Nobody is questioning him. Nobody is arresting him. We have over 15 people in the house when Mohbad died. Up to today, nobody is talking. And they are out there walking on the streets of Lagos. And you want me to celebrate that shit hole called Nigeria? If this can happen in a broad daylight, tell me, how is our youth safe? Nobody is safe in Nigeria. And we have a president.
We have a governor. We have commissioners. They kept mute. When the governor of Lagos State was asked a question when he went for a meeting, they asked him, "Ẹ jọ̀ọ́, ìgbà wo, when are we going to sort this Mohbad case out?" He said, and I quote, "Is it only Mohbad that is dying in Nigeria?" That was the answer he gave. And he was so angry when he was responding. That shows the how hypocritical Nigerians can be. I'm telling you for the 10th time, the month Mohbad died, the second week, we have a sitting senator's daughter that died. We did 48 hours. They brought the killers of that girl, they brought it to book. Is it because he's a senator? Is it because he's rich? So what is the fate of the poor people in Nigeria? What is the fate of the less privileged in Nigeria? So anybody can wake up any day and kill their spouse, and kill their partner, and kill their husband, and nothing is going to happen just because they have somebody called Godfather down there. Am I communicating? Now, that is not the point of contention. I'm going to be reading something out this afternoon. When Mohbad died, ṣé ń gbọ́ mi? I am going to play the video of the police. I'm going to play the video of Feyisara's mother. So we will be analyzing it. Let us play the video of the police.
Five suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyisayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023, and administered.
Now, I want you all to listen to me. Mohbad, according to them, Mohbad started showing traces of he's not feeling well. The early hours of Monday morning. They waited till Tuesday evening. Why did Wunmi waited till Tuesday before calling a nurse? Why can't they take Mohbad to the hospital? It was after the nurse administered every nonsense and they all killed Mohbad together. That was when they took Mohbad to Perez Hospital. Why can't they take Mohbad to Perez Hospital before he died finally? They couldn't because they have a lot they were hiding. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer.
Can you hear that? The policeman said the nurse was invited on Tuesday evening and the nurse administered three injections that later led to Mohbad's death. Up till today, we are not hearing anything about the nurse again. Nobody is talking about the nurse. The fact that the police confirmed Nurse Ogedengbe killed Mohbad. Ṣé ń gbọ́ mi? Ọlọ́pàá ti confirm, wọ́n ti mọ́ Kirikiri, wọ́n dẹ̀ ròyìn bó ṣe tì mọ́ bẹ́ẹ̀ náà, wọ́n ló bu ẹ̀, wọ́n gbé gbóná ni. Alalẹ́ wọ́n máa wá ń gbé tán wá ń bá sùn ni. Ó ń jayé ọlọ́ba ń bẹ̀ ni. I'm telling you for free now. Nọ́ọ̀sì kan sọ pé wọ́n tì mọ́ Kirikiri. Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe nínú Kirikiri ẹgbà tó wà ń bẹ̀. Oríṣiríṣi ọlọ́pàá ló ń gbé lálálẹ́ tó ń bá sùn ni. Ṣé ẹ gbọ́ tó dárúkọ nọ́ọ̀sì mọ́sẹ́? The fact pé this policeman, I'm gonna show you now. Àwọn ọlọ́pàá yìí bọ́ táńjọ́ náà. Àwọn ló confirm pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ pa.
Tí àwa dẹ̀ wẹ́ pé kò ṣe nurse, because nínú Kirikiri, Fèyíṣará sọ pé Wùnmí set òun up. Fèyíṣará said, and I quote, ó ní, "Ah, Wùnmí set her up." Up till today, ẹ béèrè nǹkan tó fi sọ pé Wùnmí set her up. Ẹ̀yin ọlọ́pàá tó lè ti rojọ́ fún yín. What is happening in this country? Sorry, what is happening in Nigeria? What? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reactions which eventually led to Mohbad's death. Other
Can you hear that? The police said Fèyíṣará admitted that the abẹ́rẹ́ tóun fún Mohbad, òun ló trigger Mohbad tó kú. Fèyíṣará admitted. Where is Fèyíṣará? Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Wọ́n á kọ́kọ́ lọ lọ ìyá ẹ̀ pamọ́ Kòròdú. Fèyíṣará, wàá sọ̀rọ̀ sẹ́ẹ̀. Where is Fèyíṣará today? I'm asking you all. Where is Fèyíṣará? A máa rí Fèyíṣará mọ̀. A máa gbọ́ nǹkan kan pa Fèyíṣará mọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. The fact pé àwọn ọlọ́pàá ẹ̀ confirm pé Fèyíṣará lógun lábẹ́rẹ́ tó fi kú. Wọ́n máa mú Fèyíṣará. Nǹkan àlejò ló máa fi Fèyíṣará ṣe ní pàǹtí. Wọ́n máa ti fi Fèyíṣará sílẹ̀. Wọ́n máa rí Fèyíṣará, ò máa sọ̀rọ̀ mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, and ceftriaxone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsions that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. Two, Mr. Ayobami Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad, who invited the auxiliary nurse to treat the deceased. He is being suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's death. Is being held for conspiracy to commit felony. Ibrahim Oluwatosin Owodunni, aka Prime Boy, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which
Ṣé gbọ́ nǹkan tí ọlọ́pàá yìí sọ? Can you all listen to what this policeman said? All what they are reading here, gbogbo nǹkan tó ń kà fún wa níbí báyìí, wọn ò délé Mohbad o, wọn ò ṣe investigation o, wọn ò ṣe autopsy o. In a civilized world, it is only an insane country like Nigeria a policeman will come out with his full chest to give all this narrative just because of what Wunmi told them. Wunmi ló sọ fún wa pé there was a fight, and this policeman is confirming it now that there was a fight without investigating anybody. It was later we were told there was no fight. Wọ́n sọ pé kò síjà. Ṣé wọ́n sọ pé gbogbo wa sọ pé tíjà bá wà, Mohbad is a celebrity. Even if there was a fight, ṣé ààrẹ tó record ni? Ṣé ààrẹ tó ṣe fídíò ni? But later, with all our investigation, we realized there was no fight. This man was talking based on what Wunmi told them. Ṣé dẹ̀ rántí pé that was what Wunmi said at the coroner inquest as well? Have you listened now? What they arrested the nurse.
They arrested Spending. Sorry, they arrested Nurse, Spending, Prime Boy. Ẹ jẹ́ ká máa gbọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ lọ.
Was injured. The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect.
Ṣe ti rí pé wọ́n ti sọ nǹkan méjì? Wọ́n sọ pé nọ́ọ̀sì ló fún ló abẹ́rẹ́ tó kú. Now the policeman is saying again ni pé ìjà tó ń jà yẹn ló lead sí ikú Mohbad. Ṣàbàpọ̀ ti fún wa ní narrative méjì, odindi ọlọ́pàá without doing any investigation up till today. Ó kọ́kọ́ ṣe gbọ́, ó sọ pé abẹ́rẹ́ tó fún ló pa. Ó tún sọ sí pé ìjà tó bá Spending jà, òun ló lead sí ikú ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Samson Balogun Eletu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of being complicit in the death as well as in relation to the videos that have gone viral about bullying and assaults.
Can you listen? They arrested, let me count how many people they arrested. One arrest Prime Boy, Spending, Nurse, Sam Larry àti Naira Marley. Now, why they arrested Sam Larry and Naira Marley was that because they said they saw the viral video. Ṣé rí pé olórí burúkú làwọn ọlọ́pàá yìí? People that were there in that house with Mohbad when he died, they did not arrest any one of them. Wunmi was there, Darosha was there, Adura was there, Lifestyle was there, DJ Bami was there, and a lot of them. Wọ́n máa arrest gbogbo wọn yẹn. Àwọn ará àta tí ò sí inú ilé ìgbà tó kú, àwọn ni àwọn olórí burúkú yìí arrest. Ẹ wá sọ fún mi pé ọlọ́pàá ò tí wà compromise. Ẹ wá sọ fún mi pé wọn ò fẹ́ dojú justice ìbolẹ̀ tí ò bá ṣọpẹ́lọpẹ́ gbogbo wa tá à ń pariwo lójoojúmọ́. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátá, wọn ò mọ ẹyọ kan nu wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Which in some quarters we believe perhaps had any link with his eventual death. He was arrested, he's still in detention. Abdulaziz Fashola, aka Naira Marley, was also arrested and is still currently in detention for similar allegations. Five suspects have so far been identified.
Òtítọ́, ẹ jẹ́ ká sáré analyse wọn yẹn. In the civilized country, àwọn olórí burúkú wa sọ pé why are they attacking, why tó ṣe ń pe ọmọ 24, ipe báwo lọmọ 24 ṣe máa pa Mohbad? No, gbogbo nǹkan táwọn ọlọ́pàá ń ṣe ń sìn, can you see they are covering a lot? If we are not gonna, if olórí burúkú Wùnmí aláyé bàjẹ́ tó bọ́ síta tó sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kó rí justice. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nìí, ṣé bàbá Mohbad ni ò jẹ́ kó rí justice? These policemen were reading from the question they got from Wunmi. Wọ́n arrest Spending, Sam Larry, Naira Marley, Nurse àti Prime Boy. Gbogbo àwọn tó wà ní ilé pátápátá, wọn ò máa arrest wọn. Ẹ tí ẹ méyàn kan tó witness bí Mohbad ṣe kú, which is Wunmi, wọn ò máa pẹ́ Wunmi. Up to today, the police refused to bring Wunmi to police station to ask him, to ask her what really led to Mohbad's demise. Ẹ wà wọn tó arrest. Now, ó ti tán. I will put this video again on my platform fún gbogbo yín láti rí nǹkan tá à ń sọ, because ẹ sọ pé ẹ ń ṣe investigation, ẹ lọ sínú ilé tó ti pààyàn, ẹ tí ilé yẹn pa. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ tí ilé yẹn pa. Àwọn tẹ́tú arrest, àwọn tó wà ń ta tó hàn tiẹ̀ witness bó ṣe kú, gbogbo àwọn tó wà witness bó ṣe kú, up to today they are walking freely on the streets of Lagos without being arrested. Is this the country we call Nigeria? Ṣé country tá à ń sọ pé ó máa gba òmìnira fún wa ni? Mrs. Tinubu Olúrẹ̀mí, wọ́n sọ pé odidi ọmọ kú, ẹ̀yin ò rí nǹkan kan sọ sí yẹn. Bí àwọn obìnrin ṣe ń múra ní Nàìjíríà, ìyẹn lójú yín hàn sí. Àwọn ọkọ yín tó ń dó wọn, ẹ lọ bá wọn kọ́ yé dó wọn, ìyẹn ló ń ta yín lára. Odindi ọmọ kú, Mrs. Olúrẹ̀mí Tinubu, ẹ̀yin ò rí nǹkan kan sọ sí yẹn. Àwọn ọmọ tó ń wọṣọ bó ṣe wọ́n, kí ló kàn yín pẹ̀lú aṣọ? Ṣé nǹkan, ṣé problem tó ń ṣẹlẹ̀, ṣé nǹkan tó kù pẹ̀lú Nàìjíríà nìyẹn ní bó ṣe ń múra? Alórí yín ti dàrú.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n, let me go back now. Ṣàmẹ́pọ́lọpàá ti sọ tiẹ̀, ẹ jẹ́ ká play ti Fèyíṣará. No, Fèyíṣará did not talk. Ìyá Fèyíṣará, ìgbà tó sọ pé wọ́n wá Fèyíṣará, ìyá Fèyíṣará ló fẹjọ́ sùn. Fèyíṣará sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ìyá ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́.
Ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tọ̀ ọ̀rọ̀ ọmọdé òní kú sínú kò ká o. Kẹ́ ẹ̀ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o. Kẹ́ ẹ̀ gbà mí o.
Bó ṣe wá rí mà kàtẹ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ ọdún mélòó ni Fèyí?
Bẹ́ẹ̀, 25, 25, 26 ní báyìí, 26.
Ọmọ olúborí mà?
Ọmọ Ọ̀wọ̀ ní mi, Ondo State.
Nígbà tó ti wá ṣẹlẹ̀ báyìí, ìdí tó
Nǹkan tó fi jẹ́ kí n ké gbàjarè fáyé ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ result, result, result tó ní result máa jáde, result máa jáde. Ìgbà tí mo ní pé result ò jáde náà, wọ́n má bàa fọ̀ bẹ́ẹ̀ yìnyín jẹ́ mí níṣu ni mo ṣe wá ní pé ẹ jẹ́ kí n ké gbàjarè fáráyé.
Tó máa ń jẹ́ kẹ́ wá wò, ìgbà ọlẹ́ ti débẹ̀ gbẹ̀yìn?
Èyí ló pé torí èmi náà ti sick, mo ti BP mi ti high, so wọ́n jẹ́ òun ni mi ṣe lọ láti ìjọ Wednesday, mo ti débẹ̀ last.
Èmi ni Thursday.
Last week.
Last week. Ṣé ẹ ní mọ̀lẹ́bí tó lọ ń wò?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ Ayọ̀, Ayọ̀ ló ń wò.
Ìta ni Ayọ̀ yẹn jẹ́?
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ wọn. Àwọn àbúrò tí yín kọ́, bóyá lọ́kùnrin at least tán bá tún rọ́kùnrin, ṣẹ̀wọ̀n pé ó ní bí wọ́n ṣe máa ń tún.
Ayọ̀ ẹ̀gọ́ ṣọ́kùnrin àbóbìnrin?
Àbúrò mi tó wà tí mo nílẹ̀ kó lélẹ̀, òun náà ló gbé mi lọ, ló gbé mi síbi tí wọ́n ti ń treat mi.
Ok, ṣé Ayọ̀ tó lọ́wọ́ yẹn ọkùnrin ni àbúrò?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti wá rí báyìí tí àwọn ọlọ́pàá ti dípò ní prime suspect number one, ṣé ẹ ti lọ bá lọ́ọ̀yà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ lẹ ti lọ rí ni? Ìgbésẹ̀ wo lẹ ti gbé gan?
Mo fẹ́ kí result gọgọgọgọgọ mi, ẹ jẹ́ kí result jáde. Result yìí kò sí, ọmọ mi ò lè pààyàn, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Ẹ ṣàánú, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Tetanus jẹ́ kó pààyàn, lè yóò lè fún ní overdose kó pààyàn. Ọmọ mi ò gbọ́wọ́ ẹ̀mí ẹ̀ o láyé. Oore ni Spending tó pe Fèyí ṣe láti kọ́ńtì torí ọ̀tọ́wọ́ ẹ̀ ti wú. Kò dẹ̀ mọ nǹkan tó ti ṣe apá ẹ̀, kò mọ nǹkan tó ṣe.
Ó dà, nígbà tí Fèyí ṣàlàyé fún yín, owó ni Fèyí ṣàlàyé pé ọwọ́ yẹn wà, torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń gbòòrò.
Ẹ máa gbọ́ o.
Ó lọ bì kan tí wọ́n ló jà pé bóyá wọ́n fi
Fèyí ò mọ, ó wà ní pé òkè pé ó ní court, court yẹn wà lórí fóònù, sọ pé ó ní court pé kó wá bá wọn treat ẹ̀. Gbàtó òun dẹ̀ débẹ̀, orúkọ ọwọ́ yẹn ti wú. Ẹ̀yẹ́ pé bọ́mọ yẹn gan ṣe ń tọ̀nù, bí bọ̀bọ̀ yẹn ṣe ń tọ̀nù ọwọ́ yẹn nìyí. So lẹ́yìn tó wà ń pain, ó wà ń pain.
Ẹ nǹkan tí mo fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí expertise wọn, iṣẹ́ tí Fèyí kọ́ níwọ̀n iṣẹ́ tó kọ́, tó bá rí egbò tó jẹ́ pé kọ́, ṣé ó yẹ kọ́wọ́ yẹn tí wú tó yẹn ní ọwọ́ tá a rí? Àbí òkè ó lè ṣe ìgbà míì ṣe wọ́n pé professional máa sọ pé à tégbò bá téèyàn bá fẹsẹ̀ kọ gan, ẹsẹ̀ máa wú, ọwọ́ máa wú. Ṣó lẹ́tọ̀ọ́ kọ́wọ́ yẹn wú tó nǹkan tó bá, àbí kò tún rò pé kí ló lè ṣe ọwọ́ ìṣe?
Èmi ìbèrè délé, mi ìbèrè délé yẹn, so kò jẹ́ kí n dáhùn question yẹn, mi ìmọ̀.
Òkè kò ṣàlàyé fún yín débẹ̀ bóyá òun gangan rò pé.
Irọ́, èmi gan ọ̀dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mummy, ìgbà tẹ́ rí Fèyí, báwo ni ipò olówà tí wọ́n tọ́ṣù ẹ̀, tí wọ́n fi síbi tí ò dáa?
Ẹ mọ̀ pé ọmọ tó ń sunlé tó di ọmọ mi ò jìyà rí, kò dé police station rí, kò lórúkọ burúkú bẹ́ẹ̀, kò lórúkọ police station gbogbo àwọn àdúgbò yìí, because àti wà ládùúgbò yìí is more than 20 years. Ọmọ mi ò jà rí, kò bá yọ̀ jà. Tẹ́bá mi lọ́wọ́ pé tó máa jẹ́ mi ọmọ àṣà lọ́dọ́ kan tó pẹ́ bọ́ọ̀dì ṣe rí bọ́ọ̀dì mi sì ṣé kó wá fún nǹkan gún mi ni. Fèyí ò kì í jà, kò ń kú jò, kò ń kọjá yìí ẹ̀. Ọmọ ò kì í jà o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, kẹ́ gbà mí o. Tetanus injection kì í pààyàn, kò lè kò ń kọ́ ló pa Mohbad o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad o. Ẹ̀yà ayé gbà mí o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀yìn tí ìṣètò ẹ̀rọ kò dìde lórí omi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Ẹ̀rí mi ń sìn sí wúmọ̀dà níbí. Ẹ jọ, ẹ gbà mí, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà rere. Mo mọ̀ pé inú Nàìjíríà yìí náà àwọn olóòótọ́ sì wà ń bẹ̀ tó. Ẹ gbà mí, kẹ́ ṣàánú mi.
So nǹkan táyìn ń gbìyànjú pẹ̀lú nǹkan tí Fèyí sọ fún yín àti nǹkan tẹ́yìn gbìyànjú láti sọ fún wa ni wípé wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ, ẹ má jọ yí lọ́mọ mi lórí. Olóòótọ́ kan gbọ́dọ̀ kú sípò ká o. Ẹ má jọ yọ̀rọ̀ burúkú lọ́mọ mi lórí o. Ẹ gbà mí. Mo rò pé result àti jáde, àti jáde, àti jáde láti jẹ́ èmi náà ṣe dákẹ́ o.
Ṣé ẹ ti wá ní lọ́ọ̀yà, ẹ ti gba àgbà amòfin tó lè dúró fún un pé tẹ́jọ́ yẹn bá ti ń bẹ̀rẹ̀, ó nídìí agbẹnusọ? Ṣé ẹ ti ní agbẹnusọ, àbí torí pé kò sówó lẹ̀ lẹ̀ ṣe tí gba agbẹnusọ?
Abẹ fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀, ẹ sọ.
Mo fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ràn mí lọ́wọ́. Mo fẹ́ràn lọ́wọ́, mi ò lọ́wọ́ lọ́yà, mi ò ní ìkọ̀kọ̀ ibi tí mò ń gbé ṣẹ̀bẹ̀ rí kúndé rí náà tìlẹ̀ rí yàrá mi ṣe rí. Mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí ni, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ rí gbogbo ibi tí mò ń gbé, ṣé kí sílẹ̀ fún yàrá kẹ́ ẹ wọ́ bẹ̀.
Ìyá lóhun ò lówó. Ibẹ̀ ni Wùnmí ti wọlé sí wọn lára. Ó ti fún wọn lówó ń sìn, ó ti ra bẹ́ẹ̀dì fún wọn, ó ti gbé owó fún wọn, ó ti ní kó dákẹ́. Bàbá Liam náà ti ní kó dákẹ́. Ẹ ní kúre gbogbo yín. Mi mọ̀ bẹ́ ṣe lè pẹ́ láyé tó. Ẹni tó fetí gbọ́, ẹni tó rí, tẹ̀dẹ̀ dákẹ́ tí ẹ̀ sótọ́. Òkú Mohbad ahọ́n tí yín tẹ́ máa fi kú. Ìyá nọ́ọ̀sì mà ti dákẹ́ ń sìn yìí. Ìyá nọ́ọ̀sì mà ti dákẹ́. Ó pàrọwà fún mi ni, ó ní ẹ wá lónú, ẹ wá wọnú ilé mi, mo ò ní bẹ́ẹ̀dì, mo ò lówó. Wọ́n ti fún lówó ń sìn, ó ti dákẹ́. Ìyá Fèyíṣará ti dákẹ́. Nọ́ọ̀sì tó jẹ́ pé òun náà lẹ síkà ikú mọ́, all of a sudden wọ́n mú nọ́ọ̀sì yẹn kúrò ní picture. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ ṣàánú mi, mi ò lówó, mi ò léèyàn, mi ò léèyàn, mi ò ní kankan. Ẹgbẹ́ tẹ́kí yín mọ tẹlifíṣàn yìí wọlé kẹ́ wá wọ̀ ẹ́ mọ bí tí mò ń sùn jẹ́ kiri jẹ́ kiri ẹ̀yọ Nàìjíríà yẹn wò ẹ wọ bí tí mò ń gbé, ẹ wọ bí tí mò ń sùn o. Ẹ jẹ́ kiri mi sì, mi ò lówó, mi ò léèyàn, mo fẹ́ kẹ́ gbà mí ní kẹ́ ràn mí lọ́wọ́. Mi ò léèyàn kankan, àtẹ̀gbẹ́jọ́ mi ò ní anybody. Ẹ̀yin kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́, ni mo fẹ́ kẹ́kẹ́ ìjàgbá sí gbogbo ẹ̀yin ọmọ àgbáyé gbogbo. Àtẹ̀yìn tó wà gbogbo àti kíbi tó gbogbo wà lórílẹ̀ àgbáyé gbogbo ni mo bẹ̀ yín. Kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Ṣe níbi tí mò ń gbé, ọkọ̀ bí building tí mò ń gbé rèé.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí, mo fẹ́ gbà ládùúrà wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run ní jẹ́ kó lóòótọ́ kò sí pòkà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, kẹ́ ṣàánú fún mi o. Èèyàn mẹ́jẹ ṣàánú mi ò léèyàn, ẹ ṣàánú mi, ẹ gbà mí o. Méjì ni wọ́n, ẹ jẹ́ ṣàánú ẹ o. Ẹ ṣàánú fún mi, ẹ má tẹ́kọ̀ọ́ mi ṣe, ẹ má tẹ́kọ̀ọ́ mi ó kú ẹni tó ṣe, ẹ má tẹ́kọ̀ọ́ mi ṣe lórí o. Ẹ ṣàánú fún mi o, kò jẹ́ bí mo ṣe rí lẹ́lẹ́yìí o. Kò ní sọ pé yìí ló fẹ́ mi kí mo ṣe wà yẹn, ẹjọ́ ẹ ṣàánú fún mi o. Ọkọ̀ àdágbé ẹ̀rọ àpàyè sí díẹ̀ ṣe gbogbo tí náà ọmọ mi tán o. Bí mo ṣe ń gbàgbọ́ pọ́ ni mo ń gba kúrò mi ẹjọ́ o. Ni mo fi tọ́ ọmọ mi kọ́ ọmọ mi lè jẹ́ ìyọ̀ láyé o. Ẹjọ́ kẹ́ ṣàánú mi, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà lè tó wà lókè òkú tó wà ní gbogbo lórí àdàgbà gbogbo, kẹ́ ṣàánú mi o. Àánú yìí ni mo fẹ́, ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́ lórí ìfẹ́ ìṣàyọ̀ o. Kẹ́ ṣàánú fún mi o. Fún ọ̀pẹ lọ́wọ́ ọmọ mi lọ láti tẹ̀ ó yá dọ̀dọ̀dọ̀dọ̀ tó bá lọ fún ọ̀fun náà sí. Ẹ ìgbà tó yá òkè lọ ṣe ẹ̀kọ́ ọmọdé lára ọ̀nà lọ ṣe náà sí. Ẹjọ́ kẹ́ ṣàánú mi o. Ẹ ṣàánú fún mi o. Kẹ́ gbà mí o.
A jẹ́ pé eléyìí náà a fi máa pe àwọn àjọ tí ó ń mójútó ìlera ní ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn àjọ doctors àtàwọn àjọ nurses káàkiri àgbáyé pé kán jọ kí wọ́n bá wa Result yẹn dáadáa.
Ìrànlọ́wọ́ jọ kó ṣàánú mi. Bẹ́ẹ̀ni, kọ́jọ kó ṣàánú mi o. Ohun tí lè fún wọn lè pa o. Ẹjọ́ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà náà ṣàgbáyé ẹ̀yin tó pàgbẹ́ mọ̀ pé náà bímọ o. Ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o. Kẹ́ ṣàánú mi.
Ọlọ́pàá
Torí fìmí jẹ́ ìgbà tó yẹ pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́? Mo fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́ bẹ̀ yẹn ni. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́ bẹ̀ yẹn ni. Ṣé láwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká máa play ẹ̀, ká máa fi support àwọn chat wa, because àwọn èèyàn tí ń gbàgbé, which is what they want to do. That was their plan. Wọ́n ní tó bá pẹ́ tó bá yá, a máa gbàgbé. Ṣebí Nigerians ni, tó bá yá wọ́n máa gbàgbé. Ẹ jẹ́ ká máa play àwọn nǹkan báyìí, ká lè máa rántí, ká máa rán àwọn ọlọ́pàá létí ipe ikú wo ni Mohbad kú, kí ni ipa táwọn kó nínú ikú Mohbad. Mo fẹ́ play bìkan fún yín ni. Ẹ jẹ́ kí Instagram kó come up. Ẹ ní sùúrù fún mi. Ìyá yìí sọ statement kan, mo fẹ́ kẹfẹ́ tí ara yín gbọ́. To every supporter of justice for Mohbad, I'm praying for you this afternoon. Posterity will be kind to you all. Posterity will be kind to you all. Ọ̀run á fi yín lọ́kàn balẹ̀. Ẹ ní rí dààmú. Kò sí bí dààmú yẹn ṣe lè kéré mọ́. Ẹ ní bá wọn nípinnu ẹ̀. Ọkàn yín á balẹ̀. Gbogbo wa tá fi ẹ̀mí àtàláfíà bẹ̀rẹ̀ justice for Mohbad. Ìdùnnú àtayọ̀ la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Mi wá nífẹ̀ẹ́ ní kẹ́ nínú yín ṣàwá. Mo fẹ́ kẹ́ gbọ́ statement tí ìyá yìí sọ. Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́.
Ohun tí bèè fún olè pa o, ẹjọ́ ẹ̀yọ́ ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin náà pàgbẹ́ mọ̀ pé iná bímọ o, ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o, kẹ́ ẹ ṣàánú mi. Torí èmi jẹ́jẹ́ pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun.
Ṣé ti gbọ́? Ṣé gbọ́ nǹkan tí wọ́n yẹn sọ? Ṣé gbọ́ nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ? Nọ́ọ̀sì yẹn sọ pé ọmọ òun sọ pé abẹ́rẹ́ tó ó ní nǹkan tóun kọ, statement tóun kọ kọ́ ní àwọn ọlọ́pàá sọ. Ṣé gbọ́ mi ṣá? Ṣé gbọ́ nǹkan tí mo sọ? Ṣé kí n tún play? Ìyá nọ́ọ̀sì sọ pé nǹkan tóun kọ, pé nọ́ọ̀sì sọ fóun pé Fèyíṣará sọ fóun pé nǹkan tóun kọ sínú statement kan lọ́lọ́pàá kà fún wa. Who is fooling who? Ṣé gbọ́ nǹkan tí ìyá nọ́ọ̀sì yẹn sọ? Ó ní Fèyíṣará sọ pé, ó ní nọ́ọ̀sì sọ fóun pé kò ṣe nǹkan tóun kọ sínú statement ló kà jáde. Ibo ni nọ́ọ̀sì yẹn wá wà sí tí ò wá sọ fún wa nǹkan tó kọ? Kí ló dé all of a sudden tá a gbúrò nọ́ọ̀sì mọ́? Mo ti sọ fún gbogbo yín, kò sí nǹkan tẹ́ lè mọ́ ṣe láyè. Ẹ make sure pé wọ́n pa yín. Make your surroundings very small. So àwọn ọlọ́pàá lè ní effrontery láti sọ pé àwọn rí bí Naira Marley àti Sam Larry ṣe maltreat Mohbad nínú fídíò, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn rí petition tí Mohbad kọ. Ọlọ́run á dájọ́ fún gbogbo wọn. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. They saw the video of Naira Marley and Sam Larry maltreating Mohbad. And it was not even Naira Marley, it was just Sam Larry. But they did not talk about the petition. The petition Mohbad wrote to accuse the king of sending his boys, which Sam Larry is among them, to attack him and make sure pé wọ́n pa. Ọlọ́pàá ò máa sọ yẹn fún wa, wọn ò máa rí yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ woman yìí lọ, ẹ jẹ́ kí n tún play fún yín.
Bímọ o, ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o, ẹ ṣàánú mi. Torí èmi jẹ́jẹ́ pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o, tetanus injection, paracetamol àti antibiotics.
Ṣé ti gbọ́?
Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó gbọ́.
Ṣé ti gbọ́? Ìyá ní Fèyíṣará sọ pé statement tóun kọ fọlọ́pàá kọ́ ló kà síta. Where is Fèyíṣará today? Fèyíṣará told his mom, Fèyíṣará told her mom that the statement she wrote and gave to the police was not what the police read to the world. But today, we can't hear about Fèyíṣará again. Wunmi is not talking about Fèyíṣará again. Now they want to stick the death of Mohbad on his father. Ẹ dẹ̀ sọ gbogbo wa di idiot. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní làákàyè, Wunmi àtàwọn cohort ẹ̀. Àwọn olórí burúkú èèyàn kan láwọn wo justice for Mohbad yìí. The Feyisara's mother said, and I quote, she said the statement the police were reading to the world, it is not what she wrote in her statement. Ẹ jẹ́ ká tún gbọ́, ń bọ̀.
Tetanus injection, paracetamol àti antibiotics.
Ń bọ̀, sorry. Oh.
Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin tetanus injection.
Result yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Nurses káàkiri àgbáyé pé kán jọ.
Ìrànlọ́wọ́ jọ.
Kí wọ́n bá wa Result yẹn dáadáa.
ṣàánú mi. Bẹ́ẹ̀ni. Kọ́ jọ, kọ́ ṣàánú mi o. Mo ti bèèrè fún olè pa o, ẹjọ́ ẹ̀yọ́ ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin dọ́kítà àgbáyé mọ̀ pé iná bímọ o. Ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o, ẹ ṣàánú mi. Torí pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta.
Ẹ máa gbọ́ o.
Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o, tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin dọ́kítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tọ̀rọ̀ ọmọdé òní kú sínú kò ká o, kẹ́ ẹ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o, kẹ́ ẹ gbà mí o.
Bó ṣe wá rí mà kàtẹ́kọ́ bẹ̀rẹ̀ náà, ọmọ ọdún mélòó ni Fèyí?
Bẹ́ẹ̀ 20.
Ó ti pẹ́, ń bọ̀.
So say that once come out, I think she talk say man dey talk to her.
Ṣé gbogbo yín gbọ́? Fèyíṣará sọ fún ìyá ẹ̀ pé nǹkan tóun kọ fọ́lọ́pàá kan lọ kà síta.
Ọlọ́pàá tún manipulate statement Fèyíṣará. The police manipulated Fèyíṣará statement just because they want to cover Wunmi's shit, just because they want to cover the baby father of Wunmi. Ẹ jẹ́ kí n play mi fún yín, ń bọ̀. Now, you know why I will keep coming for all these celebrities? When Mohbad died, this was Cute Abiola statement. Shetiri, Cute Abiola, we all saw Cute Abiola went to see to where they buried Mohbad that day. Cute Abiola said, "Má jẹ́ ká fún yín, ẹ tún gbọ́, mi mọ̀ bí a fọ́tò ni àbí fídíò. Okay, fídíò ni, fọ́tò ni." Cute Abiola said, if we really want justice for Mohbad, only if we really want justice for Mohbad, only Mohbad dad and mom needs to come together to be one on this matter. I met the mom and she said a lot. Ṣé ń gbọ́ mi ṣá? Cute Abiola ló update yẹn. Mo ń bọ̀. Ah, mi lè ṣí. Cute Abiola, when he went to Mohbad, ìgbà tó fẹ́ sí Mohbad, wọ́n wá interview Cute Abiola. Cute Abiola said, and I quote, only if we really want justice for Mohbad, Mohbad mom and dad needs to come together to be one on this matter. Why did Cute Abiola say that? Immediately tí Wùnmí gbọ́ yẹn, ó lọ fàyà Mohbad mọ́ra. Ó lọ fàyà Mohbad mọ́ra. Ó bẹ̀rẹ̀ sí ní fún ní owó, owó tí ìyá Mohbad gbàgbé pé ó máa tọ́ èèyàn ló máa kù. Ìyá Mohbad, ṣe kí n shock yín lẹ́ni. Ìyá Mohbad àtàdúrà wọn ò mọ ibi tí Wùnmí ń gbé. Kẹ mọ game tí Wùnmí ń bá wọn play. Ìyá Mohbad àtàdúrà ò mọ ibi tí Wùnmí ń gbé. Wùnmí ló máa lọ ń bá ìyá Mohbad tó bá nídìí ẹ̀. Wùnmí ló máa lọ ń bá àdúrà tó bá nídìí wọn. Kẹwo ó sọ, she said it and I quote, ó lóun ò trust anybody nínú wọn. Only when I finish using them for what I need them for, I will let them go. Ìtorí ẹ̀ ló ṣe máa ń dùn mí lójoojúmọ́ pé ìyá Mohbad ò dẹ̀ lajú sílẹ̀. Wọn ẹ pè wọ́n síta, ẹni kan bọ́ta, káwọn méjì bọ́ta pé àwọn ọmọ ibi tí ìyá Wùnmí ń gbé. Wọn ò mọ ibi tí Wùnmí ń gbé. Kẹ́ lè rí how smart tí Wùnmí fi ń lò wọ́n. Ó ní, "I don't trust any one of them." That was the statement from a reliable source. Only I don't trust one of them. When we finish the justice for Mohbad, I let them go. Wọn ò mọ ibi tó ń gbé. And ìyá Mohbad will keep on coming out. Wọ́n fẹ́ pa Wùnmí o. Wọ́n fẹ́ pa ọmọ àlè tó ń gbé fún o. You can imagine. Àwọn kan máa ní poverty is a disease. Poverty is not a disease. Integrity èèyàn ló matter láyé. Ara àwọn tálíkà tó ń rí nǹkan kan jẹ, ṣùgbọ́n wọ́n dúró lórí òótọ́. Olórí burúkú nìyá Mohbad. Ẹ tó bá ti ń fi kòtò ọ̀run, tó bá ti fi ń gba pátá lọ́wọ́ ẹ̀ náà, á ṣàṣemáṣe. Ìyá Mohbad ò ní jẹun ọmọ. Ìyá Mohbad, nǹkan tó mú ẹ tó mọkú tó pa Mohbad, tó jẹ́ ń support Wùnmí, tó sọ nǹkan tó ṣe Mohbad. O mọ̀, ìyá Mohbad, you knew everything that happened to Mohbad. Ìbùkún to you told Ìbùkún, Ìbùkún to Àdúrà told Ìbùkún. Gbogbo yín mọ̀, ìyá Mohbad. Ìyá Mohbad, Wùnmí wá ń fún ẹ ní remnant jẹ, ó sọ pé òun jẹun ọmọ. Ìyá Mohbad, Wùnmí ń fún ẹ ní remnant jẹ, ó sọ pé òun jẹun ọmọ. Oúnjẹ ọmọ tó jẹ kó jẹ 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 dọjọ́ alẹ́ tí ò ní a ẹ lẹ́nu. Ó mọ̀ ẹ́ pé tó bá support bàbá Mohbad tẹjọ wá justice, ìfọkànbalẹ̀ yín ni oúnjẹ ayérayé tẹ máa jẹ tẹ máa fi kú ni. Ṣùgbọ́n Wùnmí ń fún ẹ ní remnant jẹ, Wùnmí ń fún ẹ lájẹkù jẹ. Wo bí tí Wùnmí lọ gbalé fún ẹ sí Sango Ọ̀tà. Kí ló dé tí ò gbalé sí ẹ fún Lẹ́kí? Ṣé wo ò tó ẹni tó ń gbé Lẹ́kí ni? Ó tó ẹni tó ń gbé Kẹjà ni? Ó lọ jù ẹ sínú igbó Sango Ọ̀tà. Ó ní kó máa bá pòkótó kó máa bá ṣe níbọ̀ Sango Ọ̀tà. Ẹ lọ gbalé yẹn fún ẹ. Wùmí wá ń fún ẹ lájẹkù, ó ń fún ẹ lóúnjẹ ajá.
Ó ń fún ẹ ní remnant. Olórí burúkú ẹ, ó wá ń bọ́ta, òun parọ́, òun sọ̀rọ̀ fatafata. Ṣòro bó ń jẹ ọmọ ló ń jẹ yẹn ni, oúnjẹ ọmọ tó máa ń mú ẹnu tó máa pa ẹ́. Ó fèlè ọmọ ìgbà tó bí sáyé. The fact pé wọn ò ní sọ fún yín pé olóríire lọmọ yìí, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe. Ó fèlè ọmọ yẹn ìgbà tó bí sáyé. Ọmọ yẹn tún kú tán, ó tún fèlè ẹ̀. Mo mọ̀ pé bí tí Mohbad bá wà lẹ́nìí, Mohbad á máa kábàámọ̀ ni pé mi ìbá sì mọ̀ kí má jẹ́ kí ìyá ìwọnú ayé mi. Ó fèlè ọmọ nígbà tó wà láyé. 10 years I no see mommy. Bàbá dẹ̀ ní kò ń ṣe 10 years, ó ní 15 years. Bọ̀dá yẹn náà dẹ̀ confirm ẹ̀, bọ̀dá tó wá fàájà fún wa ń jọ yẹn. Ó ní kò wo ẹ̀yìn wò, ó ní kò mọ school, kò mọ bọ́mọ ṣe ń jẹ, kò mọ bọ́ ṣe mu. The fact pé ìgbà tó fi wọ́n sílẹ̀ gan, you know Baba was living in abject poverty with those children. Okay, accepted, wọ́n ní kó máa lọ, ó dẹ̀ ní ó dẹ̀ lọ. Báwo ni ìyá Mohbad ṣe ń sùn tó ṣe ń jí lójoojúmọ́, knowing that the father and the children, they are living in abject poverty? Ó mọ ibi tó ń sùn, ó mọ ibi tó ń jí, ó rí wọn bó ṣe fi wọ́n lẹ̀ kó tó lọ. Ó dẹ̀ ń sùn, ó dẹ̀ tún lọ fẹ́ babaláwo, ó tún bímọ méjì síbẹ̀. Ìyá Mohbad ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Ìwọ tó jìṣẹ́ lórí ọmọ ìyá Mohbad, ó máa lébọ̀ lórí ọmọ yẹn, ó máa lébọ̀ lórí ọmọ yẹn. Ìwọ ló wá fẹ́ jókòó tó fẹ́ máa jẹun ẹ̀. Ó máa á ẹ lọ́fun sẹ́yà Mohbad, ó máa á ẹ lọ́fun ibi tí Mohbad lọ. Àfi tọ́lọ́run bá ti ń jẹ́rìí èké lóòní lọ bá níbẹ̀, ìtorí ọmọ kú tó pa Mohbad. Ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tó interview ẹ ló sọ pé wọ́n gún Mohbad pa ni. Wùmí náà dẹ̀ sọ lẹ́ẹ̀kan. So ó ti sọ ṣó pé wọ́n gún ọmọ yẹn pa ni. Ìyá Mohbad, up to today, ó dẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa, ó dẹ̀ dákẹ́. Ó wá protect àdúrà, ó protect ọmọ àlè tó gbé wá fún ẹ. Olórí burúkú ẹ, ó ti gbàgbé pọ́yìn máa gbọ́mọ lọ fọlọ́mọ. Ó lọ protect àwọn ọmọ ìbùkún. Ọmọ Wùmí ló ń gbẹ́jọ́ ọmọ àlè tó gbélé ẹ lọ́wọ́, ọmọ tó lè jèrè ẹ. Báwo ló tiẹ̀ ṣe fẹ́ jèrè? Ṣé wọ́n ló lọ́mọ ni? Nǹkan tí Cute Abiola sọ nìyẹn. Ẹ wá bá mi bèrè lẹ́nìí, kí ló dé tí Cute Abiola dákẹ́? Ṣọ́ ti gé etí Cute Abiola lọ ni? Cute Abiola náà máa lùkèwé. Ọlọ́run ọba, ọba tí ò kí ń lé ni kó tó mú ni, á mú Wùnmí àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún, á mú Wùnmí àti gbogbo àwọn tó pa Mohbad. Cute Abiola mà ló kọ statement yìí, òun náà mà sọ̀rọ̀ mọ́. Ẹ gbà mí, ẹ jẹ́ kí n tún play mi fún yín. Ẹ gbọ́ nǹkan tí Wùnmí sọ ń bí báyìí. Mo fẹ́ ṣí kinní yẹn, mo fẹ́ play àwọn nǹkan tí Sam Larry sọ ni, but it's not opening. Nǹkan tó send sí mi.
Hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Tẹ́ sọ pé torí láì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ, láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni.
Àmín Jésù.
Ṣe torí ti Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kọ̀ọ̀kan bí kì í ṣe iye. Nǹkan tí bàbá òjò ṣe láyé, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú, òun ni bàbá ìtìgbà kú yẹn. Ikú ò dẹ̀ ní pa.
Ṣe gbọ́ statement yẹn? Ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad ti kú. Ẹ gbọ́ ṣá, ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad ti kú. Ikú wo ló jẹ́ kí Liam ti kú? Ṣé ìyàwó tó wà nílé ló fẹ́ pa Liam ni nígbà tó mọ̀ ẹ́ pé Wùnmí lóyún, ó bímọ fún ọkọ ẹ̀? Ikú wo ló jẹ́ kí Liam kú? Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ikú wo ló jẹ́ kí Liam kú tí Mohbad kú? Ẹ bá wa pé Wùnmí. Ikú wo ló jẹ́ kí Liam kú sẹ́ tí Mohbad gbakú yẹn kú? Ẹ̀yin ará Èkìtì, ẹ̀dẹ̀ yìí ń wò, mo sọ fún yín, tó bá jẹ́ pé Ìgbò ló rán pa ọmọ ẹ̀sẹ̀, Wùnmí á ti kú, Wùnmí á ti lọ bá Mohbad lọ́run. Ṣùgbọ́n wa Yorùbá, A wicked gan. Tẹni bàjẹ́ òkàn yín. Ẹ ti gbàgbé péjọ kan á kàn yín, á kan ara ilé yín, á kan family yín. Màkànmákan ní Mohbad tó kú lè nìkan ọmọ ẹ̀pọ̀ máa kú. Tẹni bàjẹ́ òkàn yín, ṣe bóun ló dífá fáwọn olórí burúkú kan tó ń pè mí pé kí n má dà sí. Á kàn yín jọ kan, ó lè má ṣẹ̀yìn directly, ó lè kọ distance relation yín. Ikú wo ló jẹ́ kí Mohbad kú sẹ́? Ikú wo ló jẹ́ kí Liam kú? Kí ni Wùmí àtàwọn tó pa Mohbad ń discuss tó fi mọ̀ pé ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú? So in a nutshell, wọ́n fi Mohbad ṣèrà padà fún Liam. Àwọn olórí burúkú kọ́dẹ̀ yìí support Wùmí. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Tẹ́ sọ pé torí dáì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ, láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn.
Àmín.
Ó tó pé kò ń ṣe torí ti Lí.
Náà ṣe gbọ́, ó sọ pé tó bá jẹ́ pé torí Liam ló ṣe pa Mohbad, ó máa ṣánkú ni. Ṣé pé ọmọ yìí ti ṣépè fúnra ẹ̀? Because kó tó sọ̀rọ̀ yẹn tán náà, ó sọ statement yẹn pé ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kọ̀ọ̀kan bí kì í ṣe iye ìkan tí bàbá òdúró ṣe láyé, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú òun ni bàbá ìtìgbà kú yẹn. Ikú ò dẹ̀ nípa oníṣẹ́ bọ́tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára Ọlọ́run, gínú kó ẹ̀kọ́ ọjọ́ àgbàlagbà kóṣù, Liam náà ó máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni.
Ó ti di dandan. Ó ti di dandan.
I used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Tẹ́ sọ pé torí dáì pé Ni wọ́n ṣe pa Mohbad pé kó kú.
Ṣe gbọ́ statement tó sọ? Àtìgbà tí mo ti ń sọ̀rọ̀ mi, tí mo ti ń ṣépè, Jésù, Jésù ni máa ń pè. Ṣé ń gbọ́? Gúnugúgọ kò ń pọ́jọ́, àkàlàmàgbò ń pọ́ṣù. Ṣe rí pé ìyá aláwo lọmọdé yìí kó má lè porúkọ Jésù? Wọ́n lè sọ pé kán tó ṣí ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ tó ń lọ, òun lẹ máa bá ń bẹ̀. Kí ọmọ kékeré máa fi gúnugún àtàkàlàmàgbò kó máa fi ṣépè. Ah, ẹgbẹ̀jì olóògùn kà. Mohbad ò yàn re. Tó bá tún tún ayé ẹ wá, wàá yàn re, because ó ní tó bá tiẹ̀ yàn re, ó jẹ́ kó wo bí tó tí bọ̀ Mohbad, wo ilé tó fi sílẹ̀, wòyà tí bàbá ẹ jẹ lórí ẹ, wòyà táwọn ẹ̀búrò àtẹ̀gbọ́n ẹ jẹ lórí ẹ. Ó wá ríbi tí mọ́mọ́ ìwọ náà fẹ́ ṣe we are there, àwa ń bẹ̀. Òpònú ẹ, ó mọ ẹpẹ́ wọn tó ń ṣe àwàdẹ, wọ́n ń cross fuck láàrin ara wọn. Àwa wí tó tún wá kọrin, "You think say I no dey see too many things? Why are you doing like you don't see?" Ṣọ́tún bojú ẹ̀ débẹ̀ ni Mohbad. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Kò má lè sọ pé lórúkọ Jésù. Ẹ̀gbọ́n nǹkan tọmọ ìfiṣẹ́ pè ní gúnugún kan kò ń pọ́jọ́, àkàlàmàgbọ̀ kò ń pọ́ṣù. Ẹgbẹ̀jì ológun kà. Ẹ jẹ́ kí n tún gbé fún yín, ẹ gbọ́.
Tó ẹ pé truly, torí pé truly, tó ẹ pé nítorí Liam náà lọ ṣe pa, tó ẹ pé nítorí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ, láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Bọ́tá pé kò ń ṣe torí ti Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kọ̀ọ̀kan bí kì í ṣe iye ìkan tí bàbá òdúró ṣe láyé, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú òun ni bàbá ìtìgbà kú yẹn. Ikú ò dẹ̀ nípa oníṣẹ́. Bọ́tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára Ọlọ́run, gínú kó ẹ̀kọ́ ọjọ́ àgbàlagbà kóṣù, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Bọ́tá pé kò ń ṣe torí ẹ̀ lọ́yẹ̀.
Gúdúgúdú kò pọ́jọ́. Ṣe ti gbọ́? Ẹ̀yin olórí burúkú ara Instagram, ẹ̀yin kò ṣe àwọn followers mi o, kò ṣe àwọn supporters mi o. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ máa sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀.
Hello. Bàbá, ìyá ló sọ̀rọ̀. Bí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni. Bí kò bá pa yín bàbá. Bí kò bá pa ìyá ẹ̀rọ tó bí burúkú ni. Bẹ́ẹ̀ni, ọmọ mi sọ́mọ ni wọ́n ìtọ́kọ́ mi. Ọmọ mi sọ́mọ ni. Ọmọ mi sọ́mọ ni. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, ọmọ mi sẹ́ni náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú láti gbàgbà. Ọmọ mi sọ́mọ ni. Ẹ bá kọ́ ọmọ mi kọ́kọ́ ní àbí. Ẹ bá kọ́ ọmọ mi kọ́kọ́ ni.
Ṣé níbi tí mo ti ní problem pẹ̀lú girl yìí ni ó pe bàbá yẹn, ó ń ṣépè fún wọn. Ṣé rí bàbá tó bá yẹ pọ́n gbọ́rọ̀ sí mi lẹ́nu ni àní débi ta délé ni.
Ìgbà táwọn pé bàbá tó ṣépè fún bàbá bó ṣe tó yìí, bàbá wà níbi tí wọ́n ti lọ gbàdúrà gbà yẹn, ṣe rántí? Bàbá wà ń bẹ̀. Ìgbà tí mo gbọ́ voice note, ẹsẹ̀kẹsẹ̀, police station dẹ̀ wà ládùúgbò bẹ̀ yẹn. Mo ní kí bàbá lọ make report, kọ́ petition. Bàbá ní no, àwọn ò lọ, pé ká má worry. Pẹ́pọ́n ti petition ẹ̀ ṣe gbọ́ statement tó sọ́mẹ̀ yẹn. Ó ní ẹ fẹ́ pa mí bẹ́ ṣe ẹ fẹ́ pa Liam bẹ́ ṣe pa ọkọ mi, olórí burúkú ọmọ yìí. Ṣé bàbá wà ń bẹ́ ìgbà tí Mohbad kú? Irọ́ tọmọ yìí ló ń pa fún gbogbo ayé nìyẹn. Ó dẹ̀ tún èṣù tún tì í náà, ó tún sọ ìgbà tán tán ṣe corona kinní yẹn, ó sọ pé bàbá ni ò jẹ́ kán rí justice. Ẹ jọ, ṣé bàbá wà ń bẹ̀ ni tó lórí burúkú sọ pé bàbá fẹ́ pa Liam bó ṣe pa Mohbad? Wùnmí, and when the right time comes, you will talk. I can assure you that. Wùnmí, when the right time comes, you will talk. You will talk. Mo ń bọ̀, mo fẹ́ play. Tí n bá fi fídíò yẹn wọ̀nyí, ẹ ní rí. Mo sọ fún yín last time tí mo sọ̀rọ̀ pé Zlatan mọ̀ nípa bó ṣe wá na Mohbad. Àárín ọ̀tá ni Mohbad wà, ṣùgbọ́n kò fura. Mohbad believed people that surrounded him were his friends. He did not know that he was eating and dining with the enemy. Am I communicating? I can't be looking for it. Please send it to me. I can't be looking for it. Send it to me if you can get it for me, please. Ṣé ń gbọ́ mi? Mo sọ fún yín jọ́ yẹn pé Zlatan mọ̀ nípa bó ṣe lọ ná Mohbad. Màá fún, mo fẹ́ play video yẹn kí n fi nǹkan kan wọ̀nyí bẹ̀ ni. Báwo ni Sam Larry ṣe mọ̀ pé Mohbad wà níbẹ̀ yẹn? Ṣé náà Sam Larry lọ ti lọ ṣe ni? Zlatan ló yìn tí wọ́n pa wọn ti wà ń bẹ̀. Ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé Zlatan mọ̀ ń pa ẹ̀. Ẹ wo bí Sam Larry ṣe wọlé. Mohbad ò tètè dìde. Mohbad ò fura pé òun ló fẹ́ wá bá. Zlatan ló sáré dìde. Ó sáré dìde bí ipò tí expect wọn. Ṣé wo fídíò yẹn ṣá? Ẹ bá mi send ẹ, please. If I should start looking for it, ó máa take time, mi mọ bí tó wà. Ṣe ṣọ́ ṣá? Ẹ get ẹ ṣá. If I can see the video, I will play it for you. But if not, go and watch it. Mohbad ó jókòó, ẹni tí ò mọ̀ ẹ̀pọ́n bọ̀ wá nù. Mohbad jókòó, ẹ rí pé Zlatan ó ti dìde gan káwọn yẹn tó wọlé tán. Ó sáré fò dìde ni because he was expecting them, because he told them to come. They knew about it. Zlatan and Sam Larry, they knew that he's coming to attack Mohbad. Okay, èmi tí mo expect pé fẹ́ wá nà mí sìn, mo ò lè sáré bẹ̀rù tí n bá gbóhùn èèyàn. But Zlatan, bó ṣe gbóhùn wọn báyìí, ó fò dìde. Àwọn obìnrin méjì tó push wọn yẹn, ẹjọ́ I need wọn. Because oh, Sam Larry jẹ́ kó yé wa pé òun ò fọwọ́ kan, ó fi Zlatan, ó fi ṣẹlẹ́rìí, ó lóun ò fọwọ́ kan Mohbad. Up to today, Zlatan ò máa bọ́ta kó sọ pé kọ́ má dá tòun sí o, ò nà àbí ò ná. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀. All these people, they knew what killed Mohbad. Ẹ pèèyàn ní best friend yín Zlatan, ó ti bàyí pọ́mọ̀ Kòròdú kan náà ní wà tí Mohbad. Ìwọ wá bọ́ta lánàá àbíjẹta, ó sọ pé òun ṣí ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù tó máa gbiná mọ́ ẹ lórí. Àyàfi tó bá mọ kú tó pa Mohbad. Ṣọ́ọ̀bù tó lè jèrè ẹ̀. Because they never loved Mohbad. They are envious of his progress. They are envious of his talent. Bùnmi tó wà lórí YouTube yẹn, ikú máa pàyà ẹ̀. Ó máa ṣọ́kú máwọn ìyá ẹ̀ lójú ni. Bùnmi yẹn, I will block you on my YouTube. Do you have to come here? Olórí burúkú àpọ̀kọjáyé, olóbò kanji down. Abeg get it. Okay, send it to my, you can send it to my inbox. Yeah, send it to my inbox. Ẹ ṣé. Màá play ẹ̀ fún yín sìn, ẹ rí. Ẹ tí ò expect pé yàn bọ̀. Ẹ rí pé Mohbad ó jókòó tatara sínú wheelchair yẹn ni. But Zlatan, bí Sam Larry ṣe wọlé tó sọ pé kíní kan báyìí, kò tiẹ̀ tí wọlé tán.
Ṣèbó jẹ́ kí Mohbad dá ohun Zlatan mọ̀, but Mohbad ò ní, Mohbad will not be stupid láti lọ shoot fídíò ní àdúgbò Sam Larry. Mohbad tó ti mọ̀ pé wọ́n fi kú wá òun kiri. So báwo ni Sam Larry ṣe mọ̀ pé wọ́n wá shoot fídíò mẹ́? Ṣùgbọ́n Mohbad, ìgbà tó tún competition, kò rò débẹ̀, kò béèrè lọ́wọ́ Zlatan. Bí yóò dẹ̀ béèrè tá a mọ̀. Ṣé Mohbad tiẹ̀ béèrè lọ́wọ́ Zlatan pé báwo ló ṣe mọ bí? Ẹni tí ò expect èèyàn sẹ́, ó jókòó tàtàrà ni, kò dìde. But ẹni tó ti sọ fún pé ẹ wá ní in 5 minutes time, a wà ládùúgbò báyìí, ó sáré dìde ni. Zlatan abẹ́ ẹ̀gẹ́ tiẹ̀ ni. Báwo ló ṣe mọ bí tó lọ? No, ẹ jẹ́ kí n wò bí wọ́n ti send ẹ̀ sí mi. Ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣàná. Báwo ni? Because Sam Larry, mo ń bọ̀, máa ka kíní ẹ̀ fún yín, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ wò bí wọ́n ti send ẹ̀. Mohbad ti kọ pé, Mohbad ti kọ síbẹ̀. Thank you, sis. Kí lẹ send sí mi? Mo ń bọ̀. Ok, ẹ ṣe, Sister Tọ́lání. Sister Tọ́lání ti send mi. Ń bọ̀, ẹ jẹ́ kí n ṣe kó tóbi. Ẹ wo bí, ẹ wò gbà tí Mohbad dìde, màá tún jẹ́ kẹ́ wò. Ẹ máa wo, ẹ ní sùúrù. Ṣé gbogbo yín ti rí? Ṣé ti rí? Ṣé ti rí àbẹ́ ti rí? Ṣé ti rí? Ṣé rí ṣá? Zlatan dìde kó tó máa sọ̀rọ̀. But Mohbad tí ò retí èèyàn, Mohbad yìí jókòó síbẹ̀, poor boy, kọ́ ló ń bá mi foríjì, kó bá mi fọ̀run kẹ́. Ẹ jẹ́ kí n tún play fún yín kẹ́ tún wò. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ẹ má bínú, a máa tún padà lọ, ń bọ̀. Ẹ wò. Ṣé gbogbo yín ti rí? Mohbad jókòó bíi pé wọ́n fẹ́ gbé àmàlà wá fún ni. Wọ́n tún wọlé gan. Mohbad ò wo ẹ̀yìn because ó rò bí Zlatan ló fẹ́ wá bá ṣe. Ó tún jókòó báyìí, kò wẹ̀yìn because he was not expecting anybody. But Zlatan tó ti sọ fún wa pé kán wá, ó sáré dìde, ó sáré dìde, ó ti wẹ̀yìn. Ṣèbí Mohbad ló ń fi kúlẹ̀. Why tí Zlatan tètè dìde? Àní gbogbo àwọn tó surround Zlatan Mohbad pátá, it was premeditated. God bless you. Because ó ti sọ fún wọn, ẹ wá ní time yìí. Zlatan, òru ọjọ́ kan tí wọn náà máa sùn tó ní jí. Now, màá wá ka lẹ́tà fún yín. This was the petition Mohbad wrote. The petition was sent to the police, and the police stamped it. The stamp means they received it. The police stamped it on the 27th of July. Mohbad was seen, Mohbad rí gbogbo ọwọ́ wọn pé wọ́n fẹ́ pa òun. But unfortunately, ó believe pé a ní ọlọ́pàá tó lè gba òun lọ́wọ́ wọn. What video is that? Can you send it to my Instagram inbox? Z0221. Can you send it to me? What's the video about? Z0221. Now, ẹ jẹ́ kí n ka lẹ́tà yẹn fún yín. I know many people will be asking me why tí mo ṣe ń drag Elegushi. Abeg get me. This is number one reason I have been dragging him. Wọn ò dẹ̀ tí ì sọ, wọn ò tí ì sọ petition yìí nù. Ó wà lórí gbogbo blog. Ẹ jẹ́ kí n kà fún yín. Aloba Promise Oladimeji, Royal Pine Estate, Orchard Road, Lagos. Bùnmi, go and preach to your mother. Now, ẹ jẹ́ kí n kà fún yín. To the Assistant Inspector General of Police, The Nigeria Police Force, Force Criminal Investigation Department Annex, Alagbon, Lagos, Ikoyi. Petition to threat to life, malicious damage of properties valued the sum of 5 million naira, assault occasioning harm. Ṣé ń gbọ́? Assault lójoojúmọ́, occasioning harm, ọmọ àtúmọ̀ harm ẹ̀ occasionally. Oppression and conduct likely to cause breach of peace against Sam Larry Elegushi, Elele, Obele and others. Ẹ̀yin tẹ́ bá attack Sam Larry ní party, ẹ jọ̀ọ́, Elele, Obele yìí náà, ẹ fún mi ní fọ́tò wọn, màá gbé sórí internet, ẹ lè dá wọn mọ̀ náà party. Bẹ́ẹ̀ ṣe attack Sam Larry, ẹ máa attack àwọn náà. Sam Larry kọ́ ní kọ́kọ́ ló lọ bá Mohbad. They go in group to attack the boy. Now, ẹ jẹ́ kí n máa kà lọ. I of the above name and address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault and the threat to my life by the above named persons. On the 25th of June 2023, while I was having a video shoot with another artist by name Zalanta Ibile, the above mentioned persons numbering about 15, èèyàn 15 ló lọ bá Mohbad. Ṣe rí páyé ní kàṣá, èèyàn 15 ló lọ attack ọmọ yẹn. Èèyàn 15 ló lọ attack ọmọ yẹn. Kí ló ṣe fún yín náà? Elégùṣì, kí ni Mohbad gbà lọ́wọ́ ẹ̀? Elégùṣì, ṣé Mohbad ralẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ò sanwó ni? Elégùṣì, ṣé Mohbad ló pa bàbá ẹ̀ ni? Elégùṣì, ṣé Mohbad dúró àwọn olórí ẹ méjèèjì ni? Elégùṣì, we need an answer from you. Refusal of you to give us an answer for sending this guy out to attack Mohbad. And until today, you did not put an update to debunk this petition. I personally will keep on dragging you. Kò sí nǹkan tó lè ṣe fún mi. Elégùṣì, tó bá ṣọ́ ẹ̀fọ́ ẹ wá gbé mi lọ sí court mi báyìí. Jẹ́ ká jọ lọ sí court. Elégùṣì. Ṣé òfin lẹ́yìn wọn ṣẹ̀kí ni? Ìtọ́wọ́ àwọn olórí burúkú kan sọ pé kí tó ń drag Elégùṣì. If I have the opportunity, I will drag him every day. Ẹ jẹ́ kí n máa kà lọ. Èèyàn 15, èèyàn 15 ló rán Sam Larry kó lọ attack ọmọ ọlọ́mọ. Ṣe fẹ́ pa ni? Ẹ máa gbọ́. The above mentioned person, numbering about 15, led by Sam Larry Elegushi, invaded the premises with dangerous arms such as guns, cutlasses, etc., where I was shooting video, and they scattered the whole process of the shooting. They damaged the equipment I was using for the shooting, valued about 5 million naira. And they started threatening my life, which in the process, they became violent. So wọ́n tún ọmọ yẹn ń jọ yẹn. Olórí burúkú Zalanta tí Sam Larry dẹ̀ fi ṣẹlẹ́rìí. Zalanta ò bọ́ta dè ní ìsọ nǹkan tó ṣe fọ́mọ yẹn. Zalanta ò ní ṣoríire, olórí burúkú ọmọ ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ tó ń tàkísà tó lóun ń taṣọ. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní I start, ó ní they started threatening my life, which in the process they became violent and assaulted me, which I sustained injuries but narrowly escaped. So Zalanta ò tiẹ̀ gbèjà ọmọ yìí. So Zalanta ò gbèjà ọmọ yìí. Ọmọ yẹn escape fún ara ẹni. Ẹ gbọ́. Ó ní which I narrowly escaped. Attached to this petition is the said picture of the total. Ọmọ yẹn tún fún wọn picture. Dẹ̀ ní ìwọ̀n màá sanwó yẹn fún. The said picture, total amount I paid for the shooting they have destroyed is 8 million naira, which is non-refundable. Ẹ wò yàtọ̀ fi jẹ ọmọ lọ́mọ. Now, ẹ jẹ́ kí n. Okay, Mohbad latest update. Please send it to my inbox. God bless you. If you can send it now, let me show the world. Please, thank you. Ó ní, ẹ máa gbọ́, ó ní, however, during the assault, they were boasting, wọ́n tún boast, wọ́n ṣe assault ẹ̀. However, during the assault, they were boasting that they work for Oba Elegushi and that they have been asked to deal with me for reasons that is best known to them, Which up till to date, they are still threatening to kill me if they see me. Ṣé ń gbọ́? Sir, I call on your good office to save my life from the above mentioned persons and bring them to book. Ṣé ń gbọ́? Saheed Elegushi, ibi tí mo ti ní problem fún ẹ gangan pẹ̀lú ẹ̀ ni. Can you come out and answer this petition, Elegushi? Why was your name mentioned in this petition, Saheed Elegushi? Why was your name mentioned in this petition? Your name was mentioned, and the petition was sent all over social media. Saheed Elegushi, instead of you to come and debunk this petition, you did not. Instead, you came out to debunk Sam Larry, that you don't know Sam Larry. But up till today, you refuse to debunk this petition. Oh, sọ fún wa pé irọ́ ni Mohbad ń pa. Oh, sọ fún wa pé Mohbad parọ́ mọ́ ẹni. And I'm sure the police would have showed you this petition. You told them to put it under the carpet. You think the normal way of life. Tí Mohbad ṣe máa ń sọ̀rọ̀ tí ò ṣẹ́ni kankan tó máa ń dá lóhùn. Ẹ ti wò pé ẹ máa pa gbé. You never knew this petition is gonna come out. I know if you knew it's gonna come out, ọlọ́pàá ti yá wọn ti destroy it. But God so good, Mohbad made a photocopy when the police stamped it and gave it to somebody. The person put it out for us to see. So why Iyabo Ojo lórí burúkú, ẹyẹ vulture, why she was putting the death of Mohbad on Naira Marley? Somebody put this out. Am I communicating? Saheed Elegushi. Mo rí níjọ́ Mother's Day. Sorry. Saheed Elegushi. I saw on Children's Day, your first wife was taking pictures with your daughters. Ọmọ kan dẹ̀ sọ pé òun àwọn èèyàn kó wá pa òun. How do you feel? Báwo ló ṣe ń sùn? Elegushi, I'm gonna stop talking about you on one condition. Ìjọ́ tó bá ti debunk petition yìí, I swear with my living God, I will not talk about you again. I will even protect you. Elegushi, the day you will come out to debunk this petition, because I don't want to accept you will tell me now this is fake. This is not fake, Elegushi. Your name was mentioned here and your boys' names. Up to today, gan, ṣé gbogbo yín notice? Sam Larry gan wá debunk petition. Ìyẹn ò tẹ̀lé debunk ẹ̀ because we saw the video. Am I communicating? We saw the video. So why is Elegushi Saheed, why is he not debunking this petition that was made on the 25th of June? No, attack Mohbad. Mohbad made the petition to the police. It was signed on the 27th. Yeah? And the boy was scared of Elegushi's boys threatening him with death wherever he goes.